Ètò kan, ètò kan tó tèmi lẹ́tìtì, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀ kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́ rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan, ètò kan tó ti mílẹ̀ títí, ètò Olómi Ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé àbíkẹ́ fìdílé kan kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́ kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní Olómi Ọgbọ́n.
Ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ìṣọ̀lá, ojúmọ́ re ni o, ojúmọ́ re ni. Ilẹ̀ tó mọ́ wa lónìí o, ojúmọ́ re ni. Ọ̀nà sí ọ̀nà là, ojúmọ́ re ni. Ojúmọ́ ò ní mọ́ kákìtàn ọmọ gbọ̀rẹ̀. Ojúmọ́ ò ní mọ́ kólókó mọ́ roko. Ojúmọ́ ò ní mọ́ kólódò ó má rodò. Bójúmọ́ bá mọ́ báyìí, ọ̀yà àlà pérégedé, àgbẹ̀ á dáró, alùkò á kosùn, lékelèké á kẹfun. Ojúmọ́ tó mọ́ wa lónìí yìí, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, òun náà ni yóò jẹ́ fún wa láṣẹ Elédùmarè. Àní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Ṣe rí ojúmọ́ tó mọ́ wa lónìí yìí sẹ́, ẹkún òṣè, ìbànújẹ́ kò ní yà àti kó wa wa láṣẹ Elédùmarè. Ọkàn wa balẹ̀ o, ìbànújẹ́ kò ní jẹ́ pin wa. Ẹ káàárọ̀ ẹ̀yin olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé pátápátá, nítorí pé bí ajá bá gbé egun báyìí, á dọ̀bálẹ̀ gbarajaja ni, ìdọ̀bálẹ̀ là ń kọ́ba aládé. A kí gbogbo wa, a kí lọ́ba lọ́ba, a kí níjòyè níjòyè, akọ́kùnrin ilé o, akóbìnrin ilé, akọ́mọdé ilé, bẹ́ẹ̀ sì rèé akágbàgbà ilé. Ibà ni mo fọjọ́ òní dú, ibà mo fọjọ́ òní jú o, ẹjọ́ ojú mi ṣe, nítorí pé bí ọmọdé tí ó bá mọ̀ bá ṣe, á roko dọjú alẹ́ ni o. Ọmọdé tó bá sì mọ́wọ́ wẹ̀ báyìí, ó di dandan kó bá gbà jẹun. Ìjíǹjí tí mo jí lónìí yìí, mo ṣe bá àwọn àgbààgbà nígbà mo ṣe b'Olódùmarè tán, mo ṣe bá àwọn àgbààgbà tó juni lọ, tó lè juni nù béèyàn ò bá kíyèsí. Ẹ̀yin àgbààgbà, orí mi rèé o, gbogbo ládéládé, orí mi rèé o, gbogbo oníjòyè níjòyè, orí mi rèé. Ẹ má jù mí nù, ẹ fà mí mọ́ra ni o, nítorí pé ọ̀fàfà báyìí ló ní kẹ́ ẹ fà mí mọ́ra, mo jáwé gbégbé. Òun náà ló sọ pé káyé má gbàgbé mi lójijì, kí ìmọ́lẹ̀ wa kó má sì wọ̀kùn láṣẹ Elédùmarè. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kàn ló kọ bàbá mi. Olómi Ọgbọ́n làwọn èèyàn ń pè mí o, ọmọ ara kìnnì mí màjọ méjọ mẹ́rin ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn, ẹkún òṣè òní jẹ́ ti wà láṣẹ Elédùmarè. Mo kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò lórí ìkànnì Olómi Ọgbọ́n TV, níbi tí a ti máa ń ṣe àtúpalẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn eléyìí tó ń jẹyọ jáde ní ilẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà, bó ṣe ń lọ ní yàjóyàjó, òun náà lẹ́mọ̀ ẹ́ pé òun náà là ń tẹ̀lé, nítorí pé bàbá tábàyè ń ṣe ní káàtọ́ kó má bàa ṣe bẹ́ẹ̀ dẹrùn nídìí mọ́ wà lọ́wọ́. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin darapọ̀ mọ́ wa lórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ má gbàgbé, ẹ bá subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV yìí, ẹ tẹ notification bell, ká lè máa sọ fún yín ní gbogbo ìgbà tí a bá ti post sórí ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ YouTube yìí wípé a ti wà lórí àgbàgbé. Ẹ má sì gbàgbé, ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ bá wa share. Comment yín ló máa jẹ́ ká mọ ibi tó tún kù tí a tún fẹ́ ṣiṣẹ́ sí pẹ̀lú gbogbo ìgbìyànjú eléyìí tí à ń gbà. Elédùmarè yóò sì dé ìgbìyànjú kó wa wá ládé láṣẹ Elédùmarè. Kí ni tí mo tún rí mú wá lónìí yìí? Ní ọ̀sẹ̀ tó kọjá ni mo ti ń rí fìrìfìrì ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìlú kan wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n pè ní Ilé Ogbó. Ìlú yìí àti àwọn ọmọ ìlú àti ọba, gbogbo wọn kẹ̀yìn síra wọn ni. Èyí tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Oǹdó, òun la rí tá a sì ń sọ, tó jẹ́ pé àwọn ọmọ ìlú Wọ́n na ọmọọba, wọ́n sì na kábíyèsí, tí kábíyèsí sọ pé àlùkì ni wọ́n nà wọ́n, pé àwọn ṣì wà ní hospital tí àwọn ti ń gba treatment. Eléyìí tún máa ṣẹlẹ̀ ní ilé Ogbó ní kòpẹ́kòpẹ́ tá ò bá ṣọ́ra, tá ò bá ṣọ́ra. Ọba Olú ti ilé Ogbó, ìyẹn ọba Habib tí wọ́n ń pè ní Kádàrá, gbogbo ìlú pátápátá, ibi tẹ́ ẹ bá ti rí àwọn arúgbó kùjẹ́kùjẹ́ lóbìnrin, arúgbó kùjẹ́kùjẹ́ lọ́kùnrin, àwọn ìyá àgbà àti àwọn bàbá àgbà tí wọ́n ń jáde, tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn ní gbangba, ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìlú ti kẹ̀yìn sírú ọba bẹ́ẹ̀, nítorí pé àwọn ìyá àgbà yìí, àwọn àgbà lójú àtàwọn àgbà nínú ń bẹ nínú wọn. Ok, kó tó di ọdún 2025 yìí, kábíyèsí tá à ń sọ nípa ẹ̀, kí ló kọ kábíyèsí? Mò ń bọ̀ o, mo fẹ́ mú kọ kábíyèsí yẹn jáde ni. Ọba Habib Adétóyèṣe tí wọ́n pè é Kádàrá, láti bí ọdún 2021, 2022, 2023 ní ọ̀rọ̀ tí ń jẹyọ jáde lórí wọn, níbi tí kábíyèsí ti ń fi ọwọ́ agbára lálẹ̀ fún gbogbo àwọn aráàlú. Kódà lọ́dún 2023, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n pa á láṣẹ débi wípé wọ́n sọ fún kábíyèsí yẹn wípé kò gbọ́dọ̀ náwó nínú wípé à ń talẹ̀ à ń ralẹ̀ mọ́, nítorí pé wọ́n fọwọ́ agbára gba ilẹ̀ lọ́wọ́ àwọn ọmọ ìlú. Nígbà tó wá di ọdún 2025 tá a wà nínú ẹ̀, rògbòdìyàn kan jẹyọ jáde lórí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ joyè Ọ̀dọ̀fin, wọn joyè Ọ̀dọ̀fin. Àwọn ọmọ ìlú tó tẹ̀ jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ kábíyèsí yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, látàrí ìwà tí kábíyèsí yẹn ń wù, wọ́n lérò pé bóyá nǹkan kan wá jẹyọ, bóyá wọ́n fẹ́ni tí ò jẹ́ fi joyè, bóyá ìdílé kan tí ò jẹ́ kó jẹ kinní kan ní kábíyèsí yẹn ló gbé ìgbésẹ̀ lórí oyè Ọ̀dọ̀fin. Àtọmọdé ìlú, àtọ̀dọ́ ìlú, àtàgbàlagbà ìlú ni wọ́n máa jáde fẹ̀rúnú wọn kẹ̀. Eléyìí sọ̀rọ̀ àhesọ, fọ́nrán fídíò orí ẹ̀rọ ayélujára gbé nǹkan tó rí ẹ̀rọ ayélujára bá sì ti gbé. A wá bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí lọ sẹ́yìn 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 ni mo rí news yìí. This is July 2025, July 25, 2023, nígbà tí wọ́n ní Ọ̀ṣun government ban Olú of Ilé-Ogbó from participating in land transaction. Nǹkan kan tó bá ti jẹ mọ́ ilẹ̀ wípé kí kábíyèsí yìí, the Ọ̀ṣun State government has banned Olú of Ilé-Ogbó, His Royal Majesty Ọba Habib Adétóyèṣe Àgbájé Arówó Ògúnjòyè II from participating in land transaction, nítorí wípé àwọn ọmọ ìlú wọn kọ petition pa kábíyèsí wọn. Àwọn ọba wa ń wọlẹ̀ débi wípé ìwà burúkú ti wá kánwò àwọn lọ́balọ́ba báyìí, nígbà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn lọ́balọ́ba yìí, àwọn alálẹ̀ ti kọ̀ wọ́n, àwọn alálẹ̀ kọ̀ wọ́n. Ọlọ́màjà ṣìṣe ni àṣìṣe lèmi ó máa ka gbogbo eléyìí sí ti ń ṣẹlẹ̀ lọ́yìn ẹ̀ka àwọn lọ́balọ́ba báyìí. Gbogbo ìlú, imagine, àwọn èèyàn competition débi wípé ó dé ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun wá pa láṣẹ pé kábíyèsí, ẹ gbọ́dọ̀ náwó nínú pé à ń talẹ̀ à ń ralẹ̀ mọ́. Ẹ jẹ́ ń fún yín ní fọ́nrán fídíò níbi tí àwọn nínú ìlú yẹn, níbi tí wọ́n ti ń ṣe ìfẹ̀rúnúhàn, níbi tí wọ́n ti ń ṣe ìfẹ̀rúnúhàn. Kẹ́ ẹ wo àwọn orin tí wọ́n kọ: kádàrá o, ayé rẹ̀ ò rọgbọ, ìgbà tí ó joyè, ilé ogbó kan gbogbo, ilé ogbó ó kan gbogbo. Wọ́n sọ pé nígbà tí kábíyèsí yẹn joyè, ìlú wọn kan, ìlú wọn kan gbogbo. Àwọn àgbàlagbà yìí, ẹ sì ti mọ̀ yìí pé wọ́n ti protest sẹ́yìn. Àwọn àgbàlagbà yìí, wọ́n ti mú àwọn orin ńlá, orin ìjìnlẹ̀. Nínú àwọn orin wọn, ọ̀rọ̀ ńlá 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 ló ń jáde nínú ẹ̀. Ọ̀rọ̀ ńlá òun ló ń jáde nínú àwọn orin wọn. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdí, ẹ jọ, ẹ gbìyànjú, ẹ jáwọ́ fídíò yìí délẹ̀.
Àwọn tọwọ́n ọba kan là ń rí ta ṣe ń sọ. Àwọn ọba kan wà tó jẹ́ pé àwọn ọba kéréje tó jẹ́ pé ìwà tí wọ́n wù sínú ìlú wọn ó burú jáì. Ìkan ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn alọ́jọ́ kan, wọ́n suspend kábíyèsí yẹn náà, ọba olú ọba fẹ́. Ẹ lọ́wọ́ fọ́nrán fídíò yẹn náà, tẹ́ bá lọ wò tàtúndé ẹ̀ka tó wá máa tẹ̀síwájú ètò.
Mi náà yà fún ẹ.
Àsìkò tó joyè ilé ògbó kan gbogbo, kádàrá o, ayé rẹ̀ ò rọgbọ. Ìlú kọ́, ìlú kọ́, ìlú kọ́ lóye. Ẹ torí àwọn àyà wọn. Kádàrá o, ayé rẹ̀ ò rọgbọ. Káfòrò lé. Ilé ògo kan bóbó, kádàrá o, ayé rẹ̀ ò Ilé ògo kádàrá o, ayé. Ìlú kọ́. Kádàrá o, ayé rẹ̀ ò sáré. Ilé ogbó dojúrú. Kádàrá o, ayé rẹ̀ ò dára. Ọba Àbíbù. Ilé ògbó kan gbogbo, kádàrá o, ayé rẹ̀ ò dára. Ìlú kọ́. Ìlú kọ́ lóyè. Ìlú ti kọ́ lọ́ba. Gbogbo ayé ti kọ́.
Àsìkò tó joyè ilé owó kan gbogbo. Kádàrá o. Àbíbù o, ayé rẹ̀ ò bá mu. Àgbájé o, ayé rẹ̀ ò rọgbọ.
Ọgbọ̀nlé ládùúgbò.
Kádàrá o, ayé rẹ̀ ò rọgbọ. Kádàrá o, ayé rẹ̀ ò. Ẹ ní sùúrù náà. Sódìgbà táwọn lọ́ba lọ́ba yìí tí wọ́n bá bà gbogbo ìlú jẹ́ pátápátá kí ìjọba kí wọ́n tó mọ ìgbésẹ̀ tó jẹ́ kí wọ́n gbé. Gone are the days tó jẹ́ wípé àwọn ìjọba wọ́n ju àwọn lọ́ba lọ́ba, wọ́n kàn yọ wọ́n jìgà just anyhow ni. Ìgbà yẹn ni wọ́n ń sọ̀rọ̀ pé ẹbí the way tí wọ́n fi ń yọ àwọn lọ́balọ́ba yìí kò tọ̀nà, kò dáa tó, kò ṣe gbá kankan tó, nítorí ìjọba òyìnbó wọ́n fi àwọn ìjọba wọ́n fi jọba lórí àwọn lọ́balọ́ba. Why tí wọ́n ní ṣe bẹ́ẹ̀? A gbọ́dọ̀ tẹ̀lé òfin náà. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tó bá jẹ́ wípé òfin tí wọ́n ń lò nínú yàrá àdájọ́ ní ààfin òun la ṣì ń lò ní. Àwọn lọ́balọ́ba yìí Wọ́n máa jáyé fàmílétè ntutọ́, nítorí pé àwọn tí wọ́n ṣòfin, òfin ò ní mú wọn, ayé ò ní pariwo ẹ̀ síta. Tẹ́lẹ̀, ayédáyé òfin. Ní ìsìn, ayédáyé òfin àti ojú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, internet. Máì tí jẹ́ káyé fa ọ̀rẹ́ sí internet. Táyé bá fa ọ̀rẹ́ sí internet, wọ́n á bẹ̀ tójú bọ̀, wọ́n á bẹ̀ fẹ́ lójú, wọ́n á bẹ̀ fẹ́ lójú. Ibi tí wọ́n gbọ́n òwò sí, wọ́n á bẹ̀ wò síbẹ̀, wọ́n bẹ̀ wò síbẹ̀. Nítorí ẹni ìjọba náà ṣe ń gbìyànjú àti gbé ìwé òfin kan kalẹ̀ dé tó jẹ́ pé òfin máa guide nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní internet, nítorí pé ti pé ah, internet ó nágbára ju òfin lọ ń gbà mí. Internet tá bàjẹ́ lòmíì jẹ́, tó jẹ́ pé bẹ́ẹ̀ bá rí níta gbangba báyìí, ẹ lágbájá yìí ni a rí lórí la rí lórí Facebook, la rí lórí Facebook. Ọ̀pọ̀lọpọ̀ ìlú la rí tá à ń pariwo tẹ́lẹ̀. Tílé ogbó yìí wá ní agbára pọ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n mọ̀ pé most of gbogbo ala máa mọ ìlú yẹn. Èyí tẹ̀lé jọmọ ìlú yẹn, àwọn tí wọ́n jẹ́ tí wọ́n kàwé. Okay, you can see, ẹ rí billboard lọ́wọ́ àwọn èèyàn náà. Mo ní billboard, àwọn placard, protest placard, oríṣiríṣi ọ̀rọ̀. Àwọn tó kàwé wà ń bẹ̀ kí wọ́n gbé ìgbésẹ̀. Okay, àwọn kan lọ́sà competition tí wọ́n fi tó fi déwájú ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ jẹ́ kí wọ́n competition. Àwọn afọbajòyè náà ń kọ́, àwọn afọbajẹ, ṣé bí wọ́n ṣe máa káwọ́ gbéra tí gbogbo ẹ̀dẹ̀ máa lọ gbogbo olù? Imagine, ah, mo ti ríru protest báyìí lórí ọba, mo ti rí tipẹ́ o. Kẹ́ ẹ lè mọ̀ wípé bóyá ó ti sú àwọn aráàlú yẹn ni. Ọba yẹn ó ti sún wọn kò gidi. Ọba Habib Adétóyèṣe Agbájé Arówó Okùnjoyè kejì Kádàrá. Irú kádàrá wo lẹ wá yàn fún àwọn aráàlú yìí? Ẹ ilé ogbó ọmọ arépo. Ah, ṣẹ́rí ìdí tí mo ṣe nífẹ̀ẹ́ àti máa kọrin bàbá Adébáyọ̀ Fálétí nìyẹn. Gbogbo ẹ̀ pátápátá ló máa lẹ́yìn, ó máa lẹ́yìn, nítorí à ń pariwo nísìnyí o. Àwọn ìjọba là ń sọ yìí pé what they are doing, wọ́n kówó jẹ, wọ́n ń ṣe gbogbo ẹ̀ sápò wọn, wọ́n ń ṣe. Ok, ṣé nítorí ìjọba ń ṣe tiẹ̀ náà lẹ́yìn wọn lọ́ba lọ́ba náà yẹn fẹ́ máa ṣe tiwọn? Káwọn lọ́ba lọ́ba má gbàgbé wípé grassroots ni wọ́n wà o. Ṣe ẹ lérò pé àwọn tí wọ́n protest, Tinubu bí wọn, ṣe ẹ lérò pé wọ́n lè sanná sáfin Oǹdó nìyẹn o? Wọ́n na ọmọọba gan, wọ́n na ọmọọba. Kábíyèsí ló sọ pé wọ́n na àwọn náà. Ìròyìn ò fìdí ẹ̀ múlẹ̀ dáadáa, even though gan PPRO ọlọ́pàá sọ pé àwọn ò mọ̀ bóyá wọ́n na ọba, nítorí pé àwọn ò rí. Àwọn oníròyìn tí wọ́n pẹ̀lú ṣe iṣẹ́ ìwádìí ẹ̀ orí fóònù kábíyèsí ti sọ pé wọ́n na àwọn, pé kódà tó bá fẹ́ picture, àwọn á send. Kábíyèsí send picture, ṣùgbọ́n ọmọọba wọ́n nà, wọ́n nà. I am very sure pé kábíyèsí àti ìyàwó ẹ̀ tí wọ́n sọ pé náà àwọn ẹ̀gbọ́n wà lọ́sípítù ẹ̀, wọ́n sá lọ ni nígbà tí wọ́n rí àwọn dàǹdùkú wọn lò mọ́. Imagine, àwọn lọ́balọ́ba náà ń lo jàǹdùkú. Ohun tó dẹ̀ wá ń dùn mí ni wípé àwọn jàǹdùkú tí wọ́n ń lò yìí, èló? 10,000, 20,000 pátápátá. Wọ́n á gbé ₦100,000, wọ́n á gbé fún ẹgbẹ́ ẹ̀yìn 10. Èló ló máa kàn yín? Èló lẹ máa pín? Wọ́n wá ra àdá, wọ́n ra paná, wọ́n rà á lé yín lọ́wọ́, tàbí kí wọ́n lọ wá àbọ̀n, kí wọ́n rà bọ́n lé yín lọ́wọ́. Inú yín á lè, inú yín náà dẹ̀ máa dùn pé because you can control ìbọn, nítorí pé ẹ níbọn lọ.
Bí ìwà jàǹdùkú yẹn bá wá lọ tán tí wọ́n sì níbọn yẹn lọ́wọ́, àwọn yìí náà ló máa wá padà wá dàlú rú mọ́ yín lórí nígbà tí wọ́n bá ń fi ìbọn yẹn jáde. Àwọn ọmọ ìlú Ilé Ogbó, ọmọdé àtàgbà, ọ̀dọ́, àgbàlagbà kùjẹ́kùjẹ́, ìyá àgbà, bàbá àgbàlagbà, wọn náà wọ́n ti kẹ̀yìn sí ọba Kádàrá, ìyẹn ọba ìlú wọn, olú ti lu òwe tilé Ogbó. Wọn náà ò fẹ́ ọba yìí lórí oyè mọ́. Kò yà mí lẹ́nu nígbà míì nígbà tó jẹ́ pé púpọ̀ àwọn afọbajẹ wa nísìn, dòdò ni wọ́n fi ṣóúnjẹ, wọ́n ń so dodo mọ́. Ó ti di pé tífá bá fi tálákà joyè, ẹnu fá máa gbẹ, wọ́n sì fẹ́ kẹ́nu fá gbẹ. Nígbà tẹ́nu fá ò bá wá gbẹ, ṣélu ò ní dàrú? Ẹ sì wá rò ó wípé nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, ẹ jẹ́ ká gbé àgbékalẹ̀ àwọn kan re, ẹni tí ó tún lù ṣe, ẹni tí Ifá yàn, ẹni tí orí yàn. Tí wọ́n bá kó gbogbo àwọn ọmọ ọba, tí wọ́n bá kó wọn kalẹ̀, gbogbo wọn ní ẹ̀jẹ̀ ọba wà lára ẹ̀, gbogbo wọn ló máa sọ pé wọ́n lè jọba, ṣùgbọ́n odù kan máa kún ju ìkan lọ. N ta dé bá nìyẹn, gbogbo wọn ló máa lódù nítorí pé ẹ̀jọba ń bẹ lára wọn. Gbogbo ẹni tẹ́jọba ń bẹ lára ẹ̀ kọ́ la yàn wípé ó máa jáde. You are a prince doesn't mean that you are going to be a king. Àwọn tí wọ́n wà lórí àpèrè nìsín, àwọn kan ní wọ́n jọ jẹ́ sàwáwù tí wọ́n jọ bí wọn sínú ilé ọba ńgbà náà. Ok, ẹ wo gbogbo ìyàwó tí kábíyèsí Ọ̀nìrìṣà fẹ́, ẹ wo gbogbo àwọn ọmọ ọba tí wọ́n bílẹ̀ lọ́kùnrin. Ah, ṣé gbogbo wọn náà ló máa gorí àpèrè bàbá wọn yẹn? Ẹ́ nítorí èèyàn kan wá jọmọ ọba, ó ti wá náwó lọ́wọ́, ẹ eléyìí náwó lọ́wọ́ jàre, owó wá lòdù nísìn tí ń kún. Ẹ̀yàn afọbajẹ́, bí tẹ́ bá wa dé òun la wà yìí o, bí tẹ́ bá wa dé la wà yìí. Ìjọba náà ní tiwọn lọ́wọ́ nínú ẹ̀, ṣùgbọ́n tó bá ti wá délẹ̀ náà, ẹ má wàá dá wa dá nínú ìlú. Àwọn ọba tó bá jẹ́ kẹ́ ẹ yọ wọ́n dànù. Ẹ wo díẹ̀ tó ní nǹkan ní nǹkan jàre, ohun tó ṣẹlẹ̀ ní ilé Ogbó nìyẹn, níbi tí àwọn aráàlú tí wọ́n ti fi ìfẹ̀hónú hàn wípé àwọn ò fọba wọn mọ́, wípé lásìkò tí ó ti joyè báyìí inú ìlú wọn ò rọgbọ, gbogbo inú ìlú ó kan gógó ni. Ẹ fi èròǹgbà ń ṣọwọ́ sábẹ́ comment section. Títí dìgbà tá a fi pàdé, Olúṣọlá Olómi àwọn ló kàn mí. Ẹ má gbàgbé subscribe sórí ìkànnì ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó lọ tí ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Láyọ̀láyọ̀ lápàdé, ó dàbọ̀.
Ètò kan ètò kan tó tèmi lẹ́tìtì, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́. Ẹ̀wà kan fìdílé, àbíkẹ́ fìdílé kan, kálẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Lórí ètò Olúṣọlá Olómi Ọgbọ́n.
Ọmọlé ìwé o, ẹ fara yín balẹ̀, kẹlẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Ẹlẹ́rọ́gbọ́n kọ́.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n o.
Olómi Ọgbọ́n, ètò mú ilé kan ní.
Ètò kan ètò kan tó ti mílẹ̀ títí, ètò olómi ọgbọ́n ní ọmọ òye lẹ́kọ̀ọ́ o. Ẹ̀wà kan fìdílé, àbíkẹ́ fìdílé kan, kalẹ̀ rẹ̀ kọ́kọ́ o lórí ètò yóò.
Alẹ́rà kọ́kọ́ rẹpẹtẹ o lóní jaburẹtẹ.
Àtẹ̀yìn àgbàlagbà, ẹ jẹ́ kájọ máa gbọ́ ètò Olúṣọlá ní olómi ọgbọ́n.